You're welcome, ma.
Ṣé ẹ mọ iṣẹ́ tí ẹ fẹ́ wá ṣe?
Ma?
Ǹjẹ́ ẹ mọ iṣẹ́ tẹ wá ṣe ń bíbá?
Orúkọ mi jẹ́ my name is Ikúpamítì. Tí kò bá ní ẹ̀bọ̀n ògbọ́dọ̀ dúró, tó bá dúró lásán, ó lè ní ẹ̀fà sí kó pẹ́ dànù. Aya aya, má dúró, má rò sí.
Ẹ farabalẹ̀ jàre, kí ló ṣe yín tara yín ò balẹ̀? Ṣé ẹ mọ iṣẹ́ tẹ wá ṣe ní bíbá ẹ?
Hey, what's up? What's up, nigga? What's up, nigga?
Gbogbo dáadáa yìí náà.
Kí ló ṣe yín tẹ̀ ń ṣe bálabàla báyìí? Ibi ìmúra yín gan-an lèèyàn ti ń fura. Baby, àbí kí ló ní mo wí?
Kò sọ fún mi gbọ́dọ̀ àwọn òyìnbó ló mú mi bọ̀. Táyé kò sọ fún mi pé ọ̀dọ̀ àwọn òyìnbó ló mú mi bọ̀ ni. Èmi àti mo bí ṣe máa packaging ara mi, packaging.
Ọ̀tọ̀lọ̀rọ̀ tó ń sọ, ọ̀tọ̀lọ̀rọ̀ tẹ́ èsì tẹ́ ń fún wọn. Kí ló ń ṣe yín, màmá? Ṣé mo tẹ́ wá ṣe yín báyìí ṣá?
Ọ̀rọ̀ tí ò lè ní sà, ṣé bó ṣe wà yìí, irú wọn tẹ́ wá fẹ́ bá wọn sọ̀rọ̀ action ṣọ́ọ̀ mi yé yín, tẹ́ bá ṣe ráyè ẹ kó jáde ní ẹ jáde kíkọ́ kíkọ́ bí bá tí wọ́n bá torúkọ Jésù.
Ó ṣe eré ni. Wá tó ṣe máa mú wọn wá tó mọ̀ pọ́n ní condition nǹkan tó ń ṣe wọ́n yìí, ó pọ̀ ju nǹkan ta lè handle lọ.
Yeah man, yeah man.
Ẹ ṣe eré ni, ẹ dákẹ́ jàre. Ẹ̀ẹ́n, a torí pé kíṣẹ́ má pa wá la fẹ́ fi gbọ́ ọmọ ọ̀dọ̀, ó wá mú yìí tó máa fún àwọn ará lẹ́yìn lápá tension, so kémi máa jágbe bí ẹni tó ń porúkọ Jésù lójoojúmọ́ kí tó lè rí wọn bá sọ̀rọ̀. Ẹjọ́ máa ṣorí burúkú ni.
Níbo ni department tó ní kó mú mi wọ?
Department olórí burúkú, ẹ ti wà disqualify, ẹ ti wà disqualify. Ṣọ́ọ̀ mi yé yín. Ẹ wo gbogbo nǹkan tẹ̀ ń sọ látàárọ̀, wọn ò bí ṣe ẹ bá wọn sọ̀rọ̀.
Olóòní mo fẹ́ ṣàlàyé.
Wọ́n bèrè orúkọ yín, sọ pé Tíṣà Balógun.
Olóòní mo fẹ́ ṣàlàyé fún ẹ. Wo òdìdúró mi, ẹ ṣeun o. Agbẹjọ́rò mi, ẹ mà ṣeun tẹ̀dẹ̀ tẹ̀dẹ̀ lẹ́tẹ̀dọ̀ lẹ́dọ̀ mi lò.
Màmá ṣe wà òkè.
Àbólórí burúkú lẹ́yìn àtònídùúró yín ni.
Bíbá lọ ní kí
Department wèrè wo? Ẹ gbẹ́ pẹ́ padà máa rọ̀ yín o. Ẹ má lọ ìpè.
Má
Ẹ jọ̀wọ́ ìjàre.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ lọ jàre. Àwọn tó ń múra tó ń travel tó rọ̀ lọ.